Iṣẹ́ àná ni ẹ jẹ́ ká máa lépa. Tẹ̀síwájú fọ́pọ̀ ire àtòhun tó dára. Ọmọ Oòduà, dìde, bọ́ sí ipò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀. Ìwọ ni ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀. Yorùbá Nation, no going back. Mo kí gbogbo ẹ̀yin ìyá, bàbá, ẹ̀gbọ́n, àbúrò, gbogbo ẹ̀yin ẹlẹgbẹ́ mi pátápátá, gbogbo ẹ̀yin olólùfẹ́ mi. Mo kí gbogbo wa pé ẹ káalẹ́, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kú àṣálẹ́, a kú bí gbogbo ojú ọjọ́ bá ṣe rí níbikíbi tí gbogbo wa gbé wà. Mo kí gbogbo wa pé a kú àtàárọ̀, a dẹ̀ kú ìsinmi ọjọ́ Sunday lágbára Ọlọ́run. Ojú ò ní tì wá, Ọlọ́run á fi ọ̀pọ̀lọpọ̀ ìsinmi hàn wá ní agbára Olódùmarè. Mo kí gbogbo ẹ̀yin ìyá, ẹ̀yin bàbá mi pátápátá pé a kú iṣẹ́ ìlú, àdúrà wa gbà, ojú ò ní tì wá. Ah, mo kí bàbá mi, bàbá Bánjí Akíntóyè, grandpa wa, ẹ ṣé àdúpẹ́, ẹ kú ìfẹ́ wa ní agbára Ọlọ́run. Ní gbogbo ìgbà tẹ́ bá máa tà sí ilẹ̀ Yorùbá, a ní fi kú rántí yín lágbára Olódùmarè. Ọwọ́ yín tó bẹ̀rẹ̀ náà ló máa ṣe àṣeparí ẹ̀. A dúpẹ́ ibi tẹ́ ẹ ti ń bá bọ̀, a dúpẹ́ ibi tẹ́ ẹ gbé bá dé, a dẹ̀ tún dúpẹ́ ibi tẹ́ ẹ ṣì ń bá lọ. A mọ̀ wípé àṣeyọrí lẹ máa ṣe ní agbára Olódùmarè. Bàbá Bánjí Akíntóyè, bàbá mi dáadáa, á dára fún yín, àní wá yín tì lágbára Olódùmarè. Ó ń ṣọmọ olókùú bẹ́ẹ̀ ni, wọn ò lè sin mọ́ yẹ, bẹ́ẹ̀ ni. Bọ́tà tí wọn kò gbógun tó, ìmọ̀ ọ̀tá ò ní ṣẹ lórí ayé yín lágbára Ọlọ́run. Àwa la máa borí. Ẹ̀yin lẹ máa gbé àsíá yẹn sókè, táwa náà máa pẹ̀lú bá yín jíjó ayọ̀ tí gbogbo wa jọ máa jíjó ayọ̀ ní agbára Olódùmarè, bó ṣe máa rí nìyẹn. Mo wá kí olóyè Sunday Ìgbòho, ọmọ aládìkún. Ah, ọmọ ládé ládé ládé, bàbá mi dáadáa, mo kí yín. Ẹ kú ìnáwó, ẹ kú ìnáwó nára, mo kí yín. Ẹ ṣé, ẹ kú àṣeyọrí. Ọlọ́run á túbọ̀ fún wa láṣeyọrí èyí tó kù ṣe. Èyí tẹ́ ẹ ṣe yìí náà ló ń jóun. Ohun tí ọ̀tá rò pé kò lè ṣeé ṣe, Ọlọ́run dẹ̀ jẹ́ kó ṣeé ṣe. Ohun tí wọ́n ti ń rò pé àní kò ní wá sáyé, Ọlọ́run dẹ̀ jẹ́ kó tọwọ́ yín wá sáyé. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ní agbára Ọlọ́run, ẹ ti ṣọdún ọdún yìí, ẹ máa ṣe àmọ̀dún, ẹ tún máa ṣe àmọ̀dún, ẹ tún máa ṣe àmọ̀dún láì mọye ọdún ní agbára Ọlọ́run. Àní wá yín tí ojú ò ní tì yín. Ẹ ẹ̀ ní kú ní rèwerèwe o. Ọdún ọdún yìí tẹ́ ẹ ṣe, ọjọ́ ìbí tẹ́ ẹ ṣe, ẹ ní fi eléyìí dágbére fáyé. Ọlọ́run ò ní ṣe eléyìí ní ìkan tó kù fún yín láyé tẹ́ ẹ máa ṣe lágbára Ọlọ́run. Gbogbo ohun tí ọwọ́ yín wá ń tí Ọlọ́run ń gbé ọwọ́ yín ṣe ní mèremère, ní ohun ìyanu ní agbára Ọlọ́run, àṣeyọrí lẹ máa ṣe lágbára Olódùmarè. Ojú ò ní tì yín lágbára Ọlọ́run. Ẹ máa túbọ̀ ṣe àṣeyọrí iṣẹ́ yìí débi tí ọkàn yín ń fẹ́ ní agbára Ọlọ́run. Ẹ ti bẹ̀rẹ̀ láyọ̀ ní agbára Olódùmarè. Ẹ ní parí ẹ̀ síbi tẹ́ ò fẹ́. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. In fact, inú mi dùn gidi gan. Inú mi dùn. Mo ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé sẹ́wọ́n nìyẹn. Ibi tá a wí là tẹ̀ ń dé yìí. Ibi tá a wí gangan. Ohun tí gbogbo àwọn ọmọ Yorùbá tí ń pòǹgbẹ fún lọ́jọ́ pípẹ́, tá à ń wò pé níbo ni, báwo ló tiẹ̀ ṣe ń lọ, kò tiẹ̀ yé wa sí. Àwọn bàbá ìyá ní ẹ ṣáà ṣe sùúrù. Iṣẹ́ ń lọ, iṣẹ́ a dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé Ọlọ́run ti ọwọ́ yín bẹ̀rẹ̀. Ọlọ́run tọwọ́ yín ṣe, lágbára Ọlọ́run àṣeyọrí lẹ dẹ̀ máa ṣe. Mo wá kí gbogbo ẹ̀yin èèyàn wa pátá ní diaspora, àtẹ̀yin tẹ́ wà nílé, àtẹ̀yin tẹ́ wà ní diaspora, gbogbo ẹ̀yin tẹ́ wà lórílẹ̀ àgbáńlá ayé pátá, gbogbo ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ ẹ ṣe agbátẹrù ètò yìí tó fi ṣeé ṣe ní agbára Ọlọ́run, ọ̀rọ̀ ayé yín ò ní dojúrú. Gbogbo ọ̀nà tẹ́ ń gbé ọ̀rọ̀ wa gbà kókó fi rọ̀ wá lọ́rùn lágbára Ọlọ́run, ìnira ò ní jẹ́ ti yín. Ẹnikẹ́ni nínú gbogbo yín, àtàwa àtẹ̀yin, a wà ní dẹni àwátì. Nígbà tí iṣu ilẹ̀ Yorùbá bá jiná, gbogbo wa pátá a ní dẹni àwátì. Lọ́kùnrin, lóbìnrin, Lọ́mọdé àti lágbàlagbà, gbogbo ẹ̀yin tí ẹ ṣagbátẹrù, gbogbo àwa, gbogbo àwọn tó wà ní Nàìjíríà bí tán torí ẹ̀ wọ pléènì tí wọ́n wá sọ́hùn yẹn, àtàwọn tó wà ní gbogbo àgbáńlá ayé pátá lórílẹ̀‐èdè káàkiri, gbogbo ọmọ Yorùbá tó dìde, tó fẹ́ Ìgbòho dénúdénú, tí wọ́n ní sẹ́wọ́n yẹn rally, àwọn ò ní jẹ́ kó nìkan ṣe, torí wípé tí ò bá sí àwọn èèyàn, kò sí nǹkan téèyàn fẹ́ ṣe. Èèyàn ló wà lẹ́yìn orò lorò fi ń dún. Bẹ́ẹ̀ ni àwọn bàbá sọ bẹ́ẹ̀ pé èèyàn ló wà lẹ́yìn orò lorò fi ń dún. Ẹ̀yin láládùúrótì, aláfọkàntì, aláfaratì fún olóyè Sunday Igboho, tẹ́ ẹ jẹ́ kó ṣeé ṣe láti rìnrìn àjò yìí lárìnyè, láti lè gbé ìwé yìí dé iwájú àwọn tá à ń sọ ń pa ẹ̀. Ọ̀rọ̀ yín ò ní dojúrú láéláé lágbára Ọlọ́run. Ojú ìgbàgbọ́ wà ní tì yín. Gbogbo ohun tí gbogbo yín ń rò ní ọkàn, tẹ́ ẹ ní lérògbà pé tẹ́ ẹ̀ ń fẹ́ kó ṣeé ṣe lórílẹ̀‐èdè Yorùbá yìí ní rere, kò ní já sásán mọ́ yín lọ́wọ́. Nígbà tásìkò náà bá wá tó, àtẹ̀yin àtàwa, ẹnikẹ́ni nínú wa ò ní dẹni àwátì. Mo kí gbogbo yín pátá, gbogbo ẹ̀yin tẹ́ ẹ ṣagbátẹrù rally tó fi ṣeé ṣe, tẹ́ ẹ tún dúró ti olóyè Sunday Igboho fún ọjọ́ ìbí ẹ̀ pé kó lè ṣeé ṣe fún un lágbára Ọlọ́run. Iná ò ní tọ́wọ́ yín o. Èmi nìkan kọ́ ni mò ń dúpẹ́ lọ́wọ́ yín. Èmi nìkan kọ́ ni mò ń dúpẹ́ lọ́wọ́ yín. Gbogbo wa là ń dúpẹ́. Gbogbo wa là ń dúpẹ́ lọ́wọ́ yín, tá à ń fẹ̀mí ìmoore gidigidi hàn sí yín wípé ẹ́n, Ọlọ́run ò ṣeun, Ọlọ́run ò ṣeun. Ní agbára Ọlọ́run, Ọlọ́run á wá bá wa dúpẹ́ lọ́wọ́ yín. Ọlọ́run á bá yín ṣiṣẹ́ ayé yín láṣeyọrí. Ẹ ẹ̀ ní ṣe àṣetì bí tí ń wò kéré mọ́. Mo kí gbogbo yín lórí látorí alága Ìfẹ́lódùn àpapọ̀, ọmọọba, mo kí yín, ẹ kú iṣẹ́. Igbákejì wọn, vice wọn, Kentus Ige Àdùbí, èèyàn mi dáadáa, ọmọ Ẹ̀gbá ọmọ Olúṣàbí, mo kí yín, ẹ kú iṣẹ́, iná ò ní tọ́wọ́ yín. Ájì Akúnyìn Àrà, gbogbo yín pátápátá ni mò ń dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Mi ò, àtẹni tí mo lè rántí dárúkọ, àtẹni tí mi ò lè dárúkọ, gbogbo ẹ̀yin world media tẹ́ ẹ darapọ̀ mọ́ wọn, tẹ́ ẹ ṣojú àwa tó kù lọ́hùn, tẹ́ ẹ jẹ́ kí ààyè wa kó ṣòfo. Alága mi, mo kí yín, ẹ kú iṣẹ́, ẹ kú iṣẹ́ ìlú. Lágbára Ọlọ́run, àṣeyọrí lẹ máa ṣe. Ẹ ní ṣe àṣetì bí tí n kò kéré mọ́. Ẹ ní ṣe àṣetì. Dr. Sabi, mo rí gbogbo yín níbẹ̀ báyìí, inú mi dẹ̀ ń dùn báyìí pé àwa tá a lè lọ, ẹ jẹ́ ká mọ̀ pé a lè wá. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín. Ájì Akúnyìn Àrà, ẹ kú ìnáwó nára. Èèyàn mi dáadáa, mo dúpẹ́, mo dúpẹ́ pé ẹ jẹ́ káyé wa kó ṣòfò lọ́hùn. Mò ń wo gbogbo fídíò yẹn báyìí, inú mi dẹ̀ ń dùn pé ha, Ọlọ́run mà ṣeun o. Ohun tá à ń wí, gbogbo nǹkan tó ti ń jẹ́ ìpòrúru ọkàn fún ọ̀pọ̀lọpọ̀ èèyàn, Ọlọ́run dẹ̀ bá wa ṣe, tí mo dẹ̀ gbàgbọ́ pé èyí tó kù Ọlọ́run máa ṣe láṣeyọrí. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ wá jẹ́ olólùfẹ́ pátá, gbogbo ẹ̀yin ọmọ Yorùbá lọ́kùnrin lóbìnrin, pàápàá ìyá wa, ìyá ọ̀gá mi, ìyá Kóìkì, mọ́mì wa, màmá dáadáa, grandma wa. Kò sọgbọ́n tá a bá ti rí grandpa àfi ká rí grandma. Tẹ́yin náà tẹ́ ẹ tún wá dìde, ẹ sọ pé ẹ ti dàgbà, ẹ máa lọ ṣe nǹkan yín. Ẹ sọ bẹ́ẹ̀ fún wa. Ẹ̀yin náà dìde mọ́ wa. Ẹ sọ pé ọmọ kì í fọn ké erin kì í fọn kọ́mọ rẹ̀ hàn. Ẹ̀yin ń fọn, ọmọ yín ń fọn ní agbára Ọlọ́run. Ọjọ́ yín á wá dalẹ̀. Àní wẹ́nikẹ́ni sínú gbogbo ẹ̀yin ìyá, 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 gbogbo ẹ̀yin màmá, màmá, màmá tẹ́ ẹ wà ńbẹ̀ yẹn pátápátá, àti gbogbo ẹ̀yin ọ̀dọ́ náà tẹ́ ẹ dìde, tẹ́ ẹ fojú tẹ àwọn àgbàlagbà bọ̀ pé àwọn ìyá yìí kí ni wọ́n fẹ́ ṣe, àwọn bàbá yìí kí ni wọ́n fẹ́ ṣe, tẹ́ ẹ kó gbogbo wọn mọ́ra, tẹ́ ẹ jọ ṣí ìrìn àjò yẹn lágbára Ọlọ́run. Àní wẹ́nikẹ́ni tì inú gbogbo yín o. Ẹ kú iṣẹ́, ẹ kú iṣẹ́, ẹ kú iṣẹ́. Mo kí gbogbo yín, mo fẹ̀mí ìmoore hàn torí mo gbàgbọ́ wípé bẹ́ẹ̀ ṣe wà yìí, gbogbo iṣẹ́ tẹ́ ẹ ṣe, ẹ máa jèrè ẹ̀ láyé, ẹ máa tún jèrè ẹ̀ lálùkìyámọ̀ lágbára Ọlọ́run. Torí ìgbà tẹ́ ẹ bá padà dàgbà dàgbà, tẹ́ ẹ bá dògbó, tẹ́ ẹ bá padà sílé, àwọn onílé á béèrè pé bo lẹ bá dé, ẹ dẹ̀ lè rí ń rí sọ wípé ibi táwa bá dé, ibi tá a bá dé rèé, àṣeyọrí tá a ṣe rèé. Torí lágbára Ọlọ́run, Ọlọ́run máa fún yín ní àṣeyọrí. Tí àwọn bàbá tàná, àwọn ìyá tàná bá ṣe tí wọn ò rí yọrí, ẹ̀yin bàbá tèní, ẹ̀yin ìyá tèní, lágbára Ọlọ́run, Ọlọ́run máa gbọ́wọ́ yín ṣàṣeyọrí ẹ̀.
Agbára Olódùmarè. Mo dúpẹ́, a kí gbogbo yín pátápátá, gbogbo ẹ̀yin èèyàn mi pátá, mo kí yín. Ẹ má bínú gbogbo ẹ̀yin tí mi ì bá lè dárúkọ, kì í ṣe tàfojúdi, kì í jẹ́ ṣe ti ìjà, kì í ṣe tọ̀tẹ̀. Ṣùgbọ́n ṣé ẹ mọ̀, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn mi ò rántí wọn tán. Bí mo ṣe ń wo fídíò yẹn ni mo bẹ̀ sí, kò dẹ̀ sí oore ọ̀fẹ́ fún mi láti máa wo fídíò yẹn láti tún máa fi dárúkọ torí fóònù tí mo fi ń wò náà ni mò ń lò lọ́wọ́lọ́wọ́ yìí. So mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín, gbogbo yín pátápátá, I appreciate yín. Bàbá wa kan tí ẹ̀, mo gbọ́ pé bàbá wa kan náà wà níbẹ̀. Bàbá Ṣéhù Ṣẹ̀yẹ, bàbá àgbàlagbà. Ah, in fact, ọjọ́ yín á dalẹ́ o. Ẹ kú iṣẹ́ ìlú lágbára Ọlọ́run. Gbogbo ìfẹ́ tẹ́ ẹ ní sí ọmọ Adéyẹmọ, tí inú yín ń dùn sí ọmọ ọlọ́mọ ní agbára Ọlọ́run, gbogbo èso tí yín náà ò ní rẹ̀ dànù. Ọlọ́run á wá nífẹ̀ẹ́ àwọn tí yín náà jù bẹ́ẹ̀ lọ. Tí a bá ti ń sọ̀rọ̀ ọmọ Adéyẹmọ, ah, ọmọ Adéyẹmọ yẹn, kinní kan, kinní kan. Kódà gbogbo ìgbà táyé tí ẹ fẹ́ tí ọmọ Adéyẹmọ fẹ́ wá ṣòkú ní ẹ jọ̀ọ́, ẹ bá mi sọ fún wọn, ẹ bá mi wí wọn, ẹ wí wọn, kó jọ̀ ó, kó ṣọ́ra rẹ̀ o, ẹ̀mí ìsomọ́ pọ̀ o, kinní kan, kinní kan lágbára Ọlọ́run. Bí gbogbo wa dẹ̀ ṣe wá rọ̀ mọ́ ọmọ Adéyẹmọ, èṣù ò ní já wa dànù. Sátánì ẹni ẹ̀kọ́ ò ní já wa dànù lágbára Ọlọ́run. Ojú ò ní tì wá, àdúrà wa gbà. Mo kí gbogbo wa pátápátá. A dúpẹ́, gbogbo wa là ń dúpẹ́ lọ́tùn lósì. Torí ọ̀pọ̀ inú mi dùn, ara mi yá gágágágá. Wọ́n ní bí mo bá bojú wẹ̀yìn, tí mo rẹ́ni mi, inú mi á dùn, ara mi á yá gágá. Ènìyàn láṣọ mi. Ah, in fact, inú mi dùn púpọ̀. Ǹ bá ti ṣe program yìí látàárọ̀ ṣùgbọ́n ó fẹ́ rẹra díẹ̀. Látàárọ̀ mo ṣe, mo kàn wà nílé, mo ṣà kàn sọ pé lénìí yìí, mo gbọ́dọ̀ ṣe program lórí ẹ̀. Ẹ jẹ́ ká kọ́kọ́ gbórin díẹ̀ lórí ọmọ Adéyẹmọ.
Ọjọ́ àmì ládé, ọjọ́ àmì ló wáyé. Tí bẹ́ẹ̀ bá ti pé fún Sunday Igboho la máa ṣayẹyẹ. Àgàgà ọmọ tó ti ga òní àti bàbá mi lọ́jọ́. Ayé ọpẹ́ yọ fọmọ
Ayé ọpẹ́ yọ, ó yọ.
Ayé ọpẹ́ yọ fún Sunday Igboho.
Ó yọ, ayé ọpẹ́ yọ.
Fọmọ Adéyẹmọ. Ayé ọpẹ́ yọ fún Sunday Igboho ṣá. Wọ́n bínú igbá, wọ́n lá igbá fọ́. Igbá ò fọ́ o.
Ọlọ́run ò jẹ́ kó fọ́.
Ayé bínú ọmọ Adéyẹmọ, wọ́n ní kó kú.
Bẹ́ẹ̀ ni. Ọlọ́run Elédùmarè ó kó yọ.
Gbogbo ayé o. Èmi lọ́jọ́ bí ògo adúláwọ̀ Sunday Igboho. Tẹ́tẹ́ represent ọdẹ Sunday Igboho. Ẹjẹ́ sẹ́yìn bẹ́ta kò ní ọmọ Sunday Igboho. Ọlọ́jọ́ mi ló wáyé ọmọ àmì
Ló jẹ́. Bẹ́ẹ̀ ni, ọmọ àmì ni.
Ẹ bá mi ṣẹ̀kẹ̀rẹ̀ fún, ẹ bá mi lómele fún. Àní ẹ bá mi
ṣẹ̀kẹ̀rẹ̀ fún, ẹ bá mi lómele fún.
Èyí lọ́jọ́ ògo adúláwọ̀ Sunday Igboho, àdàgbà gbogbo láyé o. Àwọn kan lè máa mọ rírì rẹ̀.
Bẹ́ẹ̀ ni, àwa mọ̀ ọ́, àwọn kan lè má mọ̀, but àwa mọ̀.
Èmi mọ rírì rẹ̀.
Èmi gangan pàápàá mọ̀.
Gbogbo Yorùbá lápapọ̀, wọ́n mọ Ọkùnrin takuntakun lójú
rírì rẹ̀. Ẹ bá mi share, ẹ bá mi like, kẹ bá mi love, ẹ jọ̀ọ́.
La fi ń celebrate ọjọ́ bí ọjọ́ tó wáyé. Pé gbọdún ọdún kan fọmọ oníkan ọmọ Adéyẹmọ, owó bàbá Dámilọ́lá.
Owó bàbá Dámì.
Ṣe ẹ́. Ogunlé ìwọ ọkọ̀ tán gbáríjọ. Wọn láwọn òkè ṣọ̀tà, òkè òjẹ́ òkè òmù. Òkè ni ó rẹ̀yìn ògùn ìwọ ọkọ̀ wọn kò ti ṣẹ́gun wọn. Jayé lọ o, bàbá Dámilọ́lá. Èmi lọ́jọ́ bí ògo adúláwọ̀ Sunday Igboho. Tẹ́tẹ́ represent ọdẹ Sunday Igboho. Ẹjẹ́ sẹ́yìn bẹ́ta kọ́ ni ọmọ
Sunday Igboho.
Ọlọ́jọ́ mi ló wáyé ọmọ àmì
ló jẹ́. Bẹ́ẹ̀ ni, gbogbo ohun tó ń ṣe bí àmì bí àmì náà ni. Ó lágbára. Ẹ bá mi lómele fún.
Èyí lọ́jọ́ ògo adúláwọ̀ Sunday Igboho, àdàgbà gbogbo.
Àmín o, àṣẹ o.
Mo tún kì í dé ọmọ aládìí ọmọdé ẹ̀wọ̀n. Ṣé báyìí lọ́mọ àwòmọ́jú ẹ̀dá? Àwòmọ́dé àgùnyàn olóko dànù kò lè ṣàkẹ́mọ́. Ṣé báyìí lọ́mọ yìí gbẹ̀ngbẹ̀ yìí gbẹ̀ngbẹ̀ àgògùn yìí gbẹ̀ngbẹ̀ lájà. Bàbá mi ló pe bàrà bí ẹni tí ó lájà.
Bánjí Akíntóyè wọ́n celebrate pé wàá dàgbà láyé. Eléyìí kò ní jáṣe mọ́.
Àmín o, àṣẹ o.
Pẹ̀lú sọ́lá kò gbọ́dọ̀ kú. Obìnrin bí ọkùnrin.
Bẹ́ẹ̀ ni, obìnrin bí ọkùnrin ni ó lágbára jù. Akọni obìnrin. Ó dúró tán, ó báná tán.
Fún Sunday Igboho, ó máa pẹ́ láyé o. Ó ní kí ẹ pé wà dàgbà láyé. Pẹ̀lú Mr. Kọ́lí of Belfast, àti àkùnrin ara.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n kí Sunday Igboho. Sí o láti Chicago, USA, gbogbo wọn wọ́n kí.
Wọ́n dúpẹ́ o, ẹ ṣé o.
Ayé ọpẹ́ yọ fún Sunday Igboho. Ayé ọpẹ́ padà yọ fọ́mọ Adéyẹmọ. Ayé ọpẹ́ yọ fún Sunday Igboho ṣá. Wọ́n bínú igbá, ọlá gbígbá fọ́.
Fákúnadé Fúnmiláyọ̀, ẹ káàbọ̀ sórí ètò, mo dúpẹ́ o. Nnadi ẹni, ẹ má bínú tí mi bá pè dáadáa o, ẹ má bínú, ẹ jọ̀ọ́. Yes, wọ́n ní division of Nigeria will save all humanity. Yes. Màmí ló jẹ́.
Ẹ bá mi lu ṣẹ̀kẹ̀rẹ̀ fún. Ẹ bá mi lu Àní ẹ bá mi lu ṣẹ̀kẹ̀rẹ̀ fún.
omele fún. Ẹ bá mi lu omele fún.
Èyí lọ́jọ́ bí ògo adúláwọ̀ Sunday Igboho. Láyé o.
Olúwa ṣeun, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọ̀pọ̀lọpọ̀ ló ń ṣe orin fún lóríṣiríṣiríṣiríṣi ní àwọn orin aládìídùn aládìídùn ní àwọn tó mọ rírì Olóyè Sunday Igboho. Gbogbo wa la tiẹ̀ mọ rírì, ṣùgbọ́n ó kàn dàbí ẹni pé gbogbo ọ̀pọ̀lọpọ̀ náà tá a rò pé bóyá wọ́n ń rojọ́, wọ́n ń ṣe kinní kan yẹn, kì í ṣe wípé wọ́n ń ṣe tọ̀tẹ̀. Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n ṣé ẹ mọ̀, ọ̀pọ̀lọpọ̀ a máa rò pé tí ìrètí bá pẹ́ jù, ó máa ń mú ọkàn èèyàn ṣe àárẹ̀, òun ni. Ṣùgbọ́n gẹ́gẹ́ báwọn bàbá yìí ṣe ń sọ, ohun tí àwa ń rí àwọn ò rí, ohun táwọn bàbá yìí ń rí gẹ́gẹ́ bí àgbàlagbà, àwa ò rí. Torí ohun tó àgbàlagbà bá rí, tó bá jókòó sí pẹ̀tẹ́lẹ̀ tó bá rí báyìí, tí ọmọdé bá gorí pẹ̀tẹ́ẹ̀sì alájà 10 kò lè rí. Nítorí tí wọ́n ti fi mumi ayé sin wá, tí wọ́n fi jẹ́ àgbà, tí wọ́n fi jẹ́ bàbá, ìyá, wọ́n ti fi mumi ayé sin wá, wọ́n ti kọ́ ọgbọ́n, wọ́n dẹ̀ ti ní ìmọ̀ ju àwa tá ń tẹ̀lé wọn lẹ́yìn lọ. Tó nídìí èyí, ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀dọ́ yẹn, ẹ̀jẹ̀ ọmọdé sì ń da ọ̀pọ̀lọpọ̀ láàmú. Bẹ̀tí ńgbà tán wá rí i pé àṣeyọrí ẹ̀ pàtàkì tó leléyìí, ọ̀pọ̀lọpọ̀ náà inú wọn tún dùn púpọ̀. Èní yìí kì í ṣe ẹjọ́ ẹjọ́ wẹ́wẹ́, Àkànní ká kíra wa, ká tún bára wa yayọ̀, kí inú wa dùn, ká mọ̀ pé yes, ká fi ẹ̀mí ìmoore hàn sí gbogbo ẹ̀yin tẹ́ ẹ ṣe agbátẹrù ètò yìí pátápátá, gbogbo yín pátá, lọ́kùnrin lóbìnrin, gbogbo yín pátá, àtàwọn tó retí Nàìjíríà ni o, àtàwọn tó wà ní ìlú òkèèrè káàkiri káàkiri ni, gbogbo yín pátápátá fẹ̀mí ìmoore hàn sí yín pé ẹ ṣe púpọ̀. Torí àwọn èèyàn kan máa rí wọn láìmọ̀ kankan, ẹ Yorùbá ò ṣe é jà fún, Yorùbá ò ṣe é nẹnu fún, ẹ hàn pé kinní kan kinní kan. Mo ṣẹ̀ṣẹ̀ gbà pé ìfẹ́ wà láàárín ọmọ Yorùbá. Tá a bá tiẹ̀ ń bára wa jà, ìjà wa ò dénú. Bẹ́ẹ̀ ni, ìjà wa ò dénú, torí gbogbo nǹkan tí mò ń wò ní àná yẹn, ní ìjẹta tán tiẹ̀ fẹ́, kódà aago 7 ni mo ti wà lórí síìtì mi níbí báyìí tí mo ti múra kalẹ̀. Tá à ń sọ pé ká join tí gbogbo ẹ̀ kàn, gbogbo àwọn tó fẹ́ gbé wa wọlé, wọ́n gbogbo ẹ̀ ń rọ́ kìtìkìtìkìtìkìtì, so wọn ò ráyè. Ìgbà tó di nǹkan bí aago 12 ó kọjá, látago 7 ni mo dìde. Bí mo ṣe jẹun tán báyìí, mo kọjá wọlé, mo lọ sùn, mo tún tají, mo tún padà sórí kíní padà. Ṣùgbọ́n a dẹ̀ dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé nígbà tó tún máa fi di lánàá yẹn báyìí, gbogbo ẹ̀ báyìí, à ń wò live ni. Olúwa ṣeun. Ọlọ́run tó mú yín ṣàṣeyọrí eléyìí láti lè bá wa gbé ìwé yìí lé àwọn UN tó ń dá wàhálà yìí lẹ̀, àwọn tí wọ́n ṣèyàwó òjijì fún wa, tẹ́ ẹ ti lè gbélé wọn lọ́wọ́ ní sáá, a ti mọ̀ wípé ọ̀rọ̀ tí ń bọ̀, kíní tí ó ti ń ṣojú sára bọ̀. Ṣé ẹ mọ̀ wípé ìwé yìí ní gbogbo àwọn ní template, wọ́n ní 20 plate, wọ́n ní kinní kan lọ́wọ́, wọ́n ní kinní kan lọ́wọ́. Àṣerọ́ ni. Òun rèé o. Ojú gbogbo wa ó ti bó ní ìsìn, ojú wa ti là. Ojú wa ti là.
Nígbà tán fìyà jẹ wá títí títí orí wa pé òun rẹ̀. Ẹ wo ibi tí ẹ wá wo ibi tí bí Ọlọ́run ṣe bá wa ṣe. Ohun tó ń pa wá láyà, tó ń dà wá láàmú, táwọn òkú báwo la ṣe fẹ́ ṣe, wẹ́rẹ́ báyìí lọ́lọ́run bá wa ṣe. Ọlọ́run dẹ̀ pé kó ṣeé ṣe. Wọ́n dẹ̀ ọjọ́ ìbí, ọ̀pọ̀lọpọ̀ pé ṣọ́jọ́ ìbí ni ló kàn báyìí. Wọ́n ń pọmọ Yorùbá bẹ́ẹ̀ ló ti tọ́ ni. A lè bá wọn wí jù torí wípé kí ni èèyàn lèèyàn máa máa jẹ́. Gbogbo ẹ̀dá tó bá dẹ̀ ní human feelings lára kò sọgbọ́n. Tó bá ní human feelings, kò sí ọgbọ́n ni. Ó máa máa rí wípé tó bá mi tẹ nọ́mbà yẹn síbi ìkíní. Bá mi tẹ nọ́mbà, ẹ jọ̀ọ́ ẹ má pe nọ́mbà yìí. So wọ́n máa fi nọ́mbà tẹ máa pè sórí kìíní sìn. Nọ́mbà eléyìí nísìnyí òun là ń lò lọ́wọ́. So kò sọgbọ́n, wọ́n máa ní human feelings. Human feelings yẹn òun ló ń ṣe ọ̀pọ̀lọpọ̀, ló ń ṣe ọ̀pọ̀lọpọ̀ wa. Ó máa ní human feelings, kò sí nǹkan tá a fẹ́ ṣe sí i torí gbogbo wa la mọ̀ wípé èèyàn ẹlẹ́ran ara jọ ni gbogbo wa. Kí la dẹ̀ nítorí ẹ̀ jìjàgbara yìí náà ni wípé a ò fẹ́ kí wọ́n dà wá láàmú. Ìpakúpa tí wọ́n ń pa àwọn ọmọ Yorùbá ó ti pọ̀ jù. Yémítìn Solomon, ẹ káalẹ́ o, ẹ káàbọ̀, mo kí yín o. Ẹ káàbọ̀ sórí. Àwa náà ti mọ̀ pé ó ti di, ó ti, okay. Ẹ jọ̀ọ́, nọ́mbà tó wà nísàlẹ̀ yìí lẹ máa bá wa pè sí anybody tó bá fẹ́ pè wá. Torí fóònù tí ẹ̀ ń pè yìí, òun ni à ń lò lọ́wọ́. Ẹ má bínú, ẹ jọ̀ọ́. Gbogbo nǹkan tó tíì tó náà ni a mọ̀ pé nǹkan tí ò tó tó bá yá, ó máa tó máa ṣẹ́kù. Àwa gan fúnra wa ti mọ̀. Sister mi yìí ní, Nigeria don divide already. Yes, àwa náà mọ̀. Bẹ́ẹ̀ ni, fúngbà díẹ̀ náà ló kù. Lágbára Ọlọ́run, Ọlọ́run máa bá wa pín yẹyẹ. Ojoojúmọ́ làwa tí ẹ̀ ń fi sínú àdúrà. Ààyè rojọ́ ìfọlọ́run pé Olódùmarè, ìwọ ló dá wa sórí ilẹ̀ Yorùbá wa. Ìnira yìí tó gẹ́, àní ìṣẹ̀lẹ̀ tó máa ṣẹlẹ̀ tí Yorùbá nation fi máa kúrò lábẹ́ Nàìjíríà. Ọlọ́run jẹ́ kó ṣẹlẹ̀ kíákíá. Stephen Àyànṣíjì, ẹ ṣé, ẹ káàbọ̀ sórí ètò. Ọlọ́run á darapọ̀ mọ́ yín. Gbogbo yín bẹ́ẹ̀ ṣe ń wọlé tẹ̀ ń darapọ̀ mọ́ mi, Ọlọ́run á bá mi darapọ̀ mọ́ yín. Ju bẹ́ẹ̀ ṣe fẹ́ràn mi lọ, Ọlọ́run á fẹ́ràn yín. Ju bẹ́ẹ̀ lọ lágbára Ọlọ́run. Ìyanu á ṣẹlẹ̀ nínú ayé yín. Ojú ò wá ní tì, mi ò ní wá yín tì, ẹ̀yin náà ò ní wá mi tì. Nígbà tí iṣu ilẹ̀ Yorùbá náà bá wá jiná, àtèmi, àtẹ̀yin, gbogbo wa á ní dẹni àkọlé ibù tọmọtọmọ wa. Ojú wa jọ máa pé, ẹsẹ̀ wa máa pèlè, tí gbogbo ẹjọ́ máa, ah, hey, ṣé ìyá aláṣeyọrí rèé? Tèmi náà máa pé, ah, àwọn èèyàn mi aláṣeyọrí rèé, àwọn aláṣeyọrí ẹgbẹ́ mi rèé, nǹkan tá jọ máa máa so mọ́ra wa ní ìgbà tí àsìkò yẹn bá tó. Ikú òjijì ò ní pa wá lágbára Ọlọ́run. Bó bá tó tó ṣe ló ń tó, bá tó mọ̀ ṣe ló mọ̀. Àwọn tó ti ré kọjá nínú wa yẹn ó ti tó gẹ́lẹ́. Ọlọ́run dẹ̀ ti bá wa fòpin sí i lágbára Ọlọ́run. Kò sẹ́ni tó máa kú nínú wa mọ́ lágbára Ọlọ́run Olódùmarè. So gbogbo àwọn nǹkan yẹn ó jẹ́ nǹkan tó máa ń, I will need to change that flag. Okay, we need, kò sí problem. Gbogbo bẹ́ẹ̀ ṣe ń kọ́ yìí náà, àwọn bàbá wa, àwọn ìyá wa, àwọn aṣíwájú wa, gbogbo àwọn ọ̀gá wa, àwọn náà máa rí. So nǹkan tí a ṣe mọ̀ gbogbo ẹ̀ náà, elétò lọ́lọ́run. Àtijọ́ ń sọ náà tẹ́lẹ̀ náà, ṣùgbọ́n ẹ ṣáà jẹ́ ká rọra máa mú un ní wẹ́lẹ́ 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 bá ṣe rọra ń ṣe, ká jọ máa gbé ẹsẹ̀ yẹn ní kọ̀ọ̀kan ìkọ̀ọ̀kan. Làwọn Yorùbá ní wọ́n yọ ẹsẹ̀ lẹ́kù. Wọ́n ní torí pé kò lè ṣeé ṣe kéèyàn wà nínú omi ẹkù nísìn, kó wá ló fẹ́ yọ ẹsẹ̀ méjèèjì, ilẹ̀ lèèyàn máa bára ẹ̀. Gbogbo nǹkan tá a dẹ̀ ń tò lágbára Ọlọ́run kò ní rọ́ lágbára Olódùmarè. So gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tá à ń bá bọ̀, ẹ má jẹ́ ká bára wa jà. A ní láti bá anybody jà. Èèyàn a ní ẹ̀tọ́ láti fi ẹ̀hónú wa hàn pé tó, òun báyìí la fẹ́, òun báyìí ló ń ṣẹlẹ̀, òun báyìí ló ń ṣẹlẹ̀. Ẹ̀yin bàbá, ẹ̀yin màmá, inú mi dẹ̀ dùn sí gbogbo ẹ̀yin èèyàn tọ́lọ́run fi ṣe alákòóso wa wípé èèyàn pàtàkì, èèyàn àtàtà, ènìyàn gidi tó mọ̀rọ̀ gbọ́, ọmọlúàbí ẹ̀dá, òun ni gbogbo yín. Tẹ́ ẹ mọ̀rọ̀ gbọ́, tẹ́ ẹ mèsì ọ̀rọ̀ fi. Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ àwọn tó rí ọ̀rọ̀ tí wọ́n sọ ẹnu tẹnu wọn jáde. Tí wọn ò bá sọ, ọ̀pọ̀lọpọ̀ ni ò lè sọ, tó yẹ pé wọ́n kàn ń bínú, wọ́n ń kùn sínú ni.
Téèyàn ò bá dẹ̀ sọ, ẹ lè mọ nǹkan tó wà nínú ẹ̀. Inú mi dẹ̀ dùn fún àwọn èèyàn pàtàkì tọ́lọ́run fi ṣe alákòóso wa. Wọ́n dẹ̀ bọ́ síta, wọ́n bá wa yanjú ọ̀rọ̀ yẹn, wọ́n ṣàlàyé ọ̀rọ̀ yẹn. Inú mi wá dùn pé bí wọ́n ṣe sọ gẹ́lẹ́, bẹ́ẹ̀ náà la ṣe bá a. Pé ká lọ ní sùúrù, nǹkan táwọn ń ṣe kì í ṣe pé bóyá àwọn náà káwọn kan dà party lẹ̀ pé ẹ kíní kan kíní, but ó ní àwọn nǹkan táwọn fẹ́ mú jáde. Inú mi dẹ̀ dùn pé wọ́n rí ohun re mú jáde níbẹ̀ torí nǹkan táwa gan ò lérò lọ́lọ́run padà wá ṣe níbẹ̀ yẹn. Tí irú ọmọ Adéyẹmọ pẹ̀lú àwọn sọ̀ǹgbé ẹ̀, àwọn èèyàn mẹ́fà tí wọ́n dẹ̀ wọlé, tí wọ́n gbé ìwé yẹn fún Prime Minister wọn, tán tẹ́wọ́ gbà. À, iṣẹ́ ti lọ o, ẹ̀yin èèyàn mi. Ṣe ni kínú wa máa dùn, ká máa jó, ká máa yọ̀, ká dẹ̀ máa fi àdúrà ran èyí tó kù lọ́wọ́ torí gbogbo ohun tó dáa, ó ń fẹ́ àdúrà. Ohun tó kù díẹ̀ káàtó náà, àdúrà ló ń fẹ́ torí kó má bàa bàjẹ́. So ìyẹn ni máa ṣe wá ní ká fi ẹ̀mí ìmoore hàn sí gbogbo ẹ̀yin èèyàn tọ́lọ́run lò láti jẹ́ kí ìrìnàjò yẹn kó ṣeé ṣe lójú gbogbo àwọn èèyàn tó jẹ́ kó ṣeé ṣe torí èmi mọ̀ pé kì í ṣe ìrìnàjò kékeré. A fi ẹ̀mí ìmoore hàn sí gbogbo yín pátá, àtẹni tá a mọ̀ tá a lè dárúkọ, àtẹni tá a tiẹ̀ lè dárúkọ ẹ̀ rárá. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ olólùfẹ́ Yorùbá Nation, torí kò sí, kì í ṣe ìyà ló ń jẹ yín. Gbogbo ẹ̀yin tẹ́ wà ńbẹ̀ yẹn, ọ̀rọ̀ ti ìyà kọ́ ló ń jẹ yín. Àánú àwa tá a wà ní Nàìjíríà yìí ló ń ṣe yín. Àánú wa gangan gan, tọmọtọmọ wa ló ń ṣe yín. Pé àwọn ọ̀ràn mi, báwo làwọn ọ̀ràn mi ṣe máa wà nílùú yìí tán máa máa jìyà, táwa dẹ̀ máa máa gbádùn nílùú onílùú. Tí ìlú bá dá, tí ìlú tiwa bá dà, kò sí nǹkan táwọn ọmọ, táwọn èèyàn wa ń wá káàkiri. Gbogbo ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ tó ń jápa tẹ́lòmíì lọ pàdé àgbákò, tó ń lọ pàdé ikú lọ́nà yẹn. Kí ni wọ́n ń wá kiri tí ìlú bá dá? Kò sí ohun tó fẹ́ lọ mú bẹ́ẹ̀. Ṣebí ńgbà tí ò sí àṣeyọrí kan, ṣọ́mọ tó kàwé tó jáde, tó graduate, tó ń gbé páálí kiri, táwọn kan dẹ̀ wà tí wọ́n ò tiẹ̀ kàwé tó wọn rárá, tí wọ́n dẹ̀ ń wà nípò tó dáa, tí wọ́n ń rówó ribiribi. Tó bá dẹ̀ kàkà mọ́ tí ò bá lè jalè, tí ò lè ṣe nǹkan tí ò tọ́, á bẹ̀rẹ̀ gbé báàgì ẹ̀, á lóun sá lọ. Tó ẹ káalẹ́ o, Prince Ọláọlá, ẹ ṣé, ẹ káalẹ́ sà, mo kí yín o. Ẹ kú ìfẹ́, Ọlọ́run á nífẹ̀ẹ́ yín o. Bàbá wa Musa Ahmed Ọládélé, ẹ káàbọ̀ sórí ètò. Ọlọ́run á darapọ̀ mọ́ yín. Ẹ ní nìkan ṣe ilé ayé yín. Gbogbo yín bí ẹ ṣe ń darapọ̀ mọ́ mi báyìí, ẹ ní nìkan ṣe ilé ayé yín. Agbára Ọlọ́run. Ẹ ní nìkan ṣe ilé ayé yín. Agbára Olódùmarè. Bó ṣe máa rí nìyẹn. Ọlọ́run á bá mi darapọ̀ mọ́ yín nínú ìrìnàjò ayé yín. Ọlọ́run á bá mi darapọ̀ mọ́ yín tọmọtọmọ. Ẹ ṣé, mo dúpẹ́. So gbogbo nǹkan yìí, Ọlọ́run jẹ́ kó ti ọwọ́ àwọn èèyàn kan, ó ń lọ ní mẹ̀lọmẹ̀lọmẹ̀lọ, ó ń lọ, ó ń lọ bó ṣe yẹ kó lọ. A dẹ̀ ti mọ̀ pé ńgbà tí lẹ́yìn pé wọ́n ti gbé lẹ́tà lọ fún àwọn kìnìún bí àṣà ẹnìkan a jọ ń sọ̀rọ̀, ó ní ẹ jẹ́ kí wọ́n lọ fún wọn ní ìwé kóòtù tí wọ́n ti so wá pọ̀ nìyẹn, ẹ jẹ́ ká lọ jáwèé fún wọn. Mo ní ká lọ jáwèé fún wọn, ó láfi ká lọ jáwèé fún wọn. Àmín o, bàbá mi, mo dúpẹ́ o. Ó ní a fẹ́ lọ jáwèé fún wọn ni. Ó ní kóòtù tán ti so wá pọ̀ nìyẹn, tán ti so ìyàwó mẹ́ta pọ̀. Ó níbẹ̀ láti máa lọ jáwèé fún wọn. Mo ló dà bẹ́ẹ̀, ẹ lọ bá wa jáwèé fún wọn. Wọ́n dẹ̀ ti lọ fi ìwé lé wọn lọ́wọ́ nìyẹn. Kò sí règbè ńbẹ̀. Wọ́n dẹ̀ ti, àti ń gbọ́ wípé wọ́n ti fún wa lésì kankan. Ẹ jẹ́ kí gbogbo wa jọ máa wò ó. A mọ̀ pé lágbára Ọlọ́run, ìyanu máa ṣe. Lágbára Ọlọ́run, ìyanu máa ṣẹlẹ̀ nínú ayé gbogbo wa. Ọlọ́run tó so wá pọ̀, ó ti ṣetán tó fẹ́ tú wa ká nítorí àbágbé wa ò dọ́gba. Amalgamation ti expire láti 2014. Ó ṣe wá dé nípa ló máa gbé. Wọ́n ní a máa lọ. Ẹ̀yin àwọn aríjẹ́ńbí òkú òròjù, wọ́n láà lè lọ. Kò dẹ̀ lè possible torí gbogbo ohun tó ń ṣe fún wa ò bá tiwa mu. Àmín o, bàbá mi, àmín o. Mo mọ̀ pé lágbára Ọlọ́run, èsì ayọ̀ la máa gbọ́ lóòótọ́ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tẹ́ sọ. Amalgamation ti expire, kán máa lọ. Kò dẹ̀ sẹ́bi lọ́wọ́ wọn. Àwọn aríjẹ́ńbí òkú òròjù tí wọ́n takú ni, tí wọ́n ní rárá, wọ́n ní rárá, ibi àwọn tó ń jẹ ń bẹ̀. Ẹ̀yin péréte kan tẹ́ ẹ wá wà ńbẹ̀, tẹ́ ẹ tẹ̀ bàtí, tẹ́ ẹ wá ń fìyà jẹ ogunlọ́gọ̀ àìmọye orí.
Ṣé àwọn tó ìyà wa ń jẹ yẹn, ṣé wọ́n máa jókòó, ṣé wọ́n máa máa wòran? Àìtí mọ̀ bí tọ́rọ̀ Nàìjíríà gbé ń lọ báyìí nísìnyí, torí bó bá kàkà kó rọ̀ lára ìyá àjẹ́ wọn, ńṣe ló ń fọmọ ìbòbìnrin tó yẹ wá ń yílẹ̀ yẹ fún wọn. Ọ̀rọ̀ wọn túbọ̀ ń burú sí i ni. Ìjọba Tinubu, mo ti ń ṣèjọba bọ̀ láyé yìí, mi ò rí irú eléyìí rí. Kódà ó lé kéńkà. Tí nǹkan mi bá tún wà nínú lẹ́yìn wípé kán sọ pé nǹkan burú, kán sọ pé nǹkan bàjẹ́, àtúnfi sí i. Jọkẹ́ Abọ́dẹrìn, ẹ káàbọ̀ mà, mo kí yín o. Yorùbá Nation, no going back, no retreat, no surrender pàápàá. Bẹ́ẹ̀ ni, no retreat, no surrender. Ah, àfi tá a bá gbà. Tèmi dẹ̀ mọ̀ pé Ọlọ́run ti wà lójú iṣẹ́ lọ́wọ́lọ́wọ́, àṣeyọrí la dẹ̀ máa ṣe níbẹ̀. So a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ìgbé ayé gbogbo wa àti ìrìn àjò tí gbogbo wa ń rìn lórí ẹ̀, torí mo mọ̀ pé Ọlọ́run aláṣeyọrí ni Ọlọ́run wa. So àwọn bàbá wa náà, bàbá wa Jàmájẹ̀bi, wọ́n mà kí wa o. Òun dà. Wọ́n kí wa, ìyá wa obìnrin náà, wọ́n ti kí gbogbo ẹ̀yin èèyàn, wọ́n ti fi ohun ìdúpẹ́ ránṣẹ́ pé àwọn dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún gbogbo ìrìn àjò tí fún gbogbo ìrìn àjò.
Mo kí gbogbo ẹ̀yin bàbá mi, mo kí gbogbo ẹ̀yin ìyá mi, mo kí gbogbo ẹ̀yin ẹ̀gbọ́n mi pátápátá. Nítorí gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀, mi ò ní àbúrò nínú ilé. Mo wá fi ọjọ́ ìbí mo wá fi dúpẹ́ fún gbogbo yín.
Kábíyèsí.
Ẹ kú àìdúrótì, ẹ kú àdúrótì, ẹ kú àdúrótì, ẹ kú àìbínú, ẹ kú ìfẹ́ ọmọ ènìyàn ṣe, ẹ kú ìnáwó, ẹ kú ìnára.
Ọlọ́run ṣeun.
Lágbára Elédùmarè, ọkọ̀ ayọ̀ tá a fẹ́ wọ̀ tá à ń wò wájú báyìí, lágbára Elédùmarè kò ní ṣẹ̀yìn ẹnì kọ̀ọ̀kan wa. Bó ṣe máa rí nìyẹn. Gbogbo ìnáwó yín, ìnáwó yín lọ́tùn lósì lórí ilẹ̀ Yorùbá, pàápàá jùlọ ìdúrótì yín pẹ̀lú bàbá wa Professor Banji Akíntóyè àti bàbá wa Olóyè Sunday Igboho, ìdúrótì yín náà ò ní já sásán lágbára Elédùmarè.
Àmín.
Ó yẹ wá, ó yẹ wá, ó yẹ wá púpọ̀.
Bẹ́ẹ̀ni.
Ó yẹ wá ó yẹ gbogbo ọmọ Yorùbá púpọ̀, pàápàá jùlọ ìfẹ́ nílò.
Ta ló sọ pé kò pọ̀ kẹ̀? Ah, wàláì.
Níbi òde bàbá wa, inú wa dùn, ara wa yá, àṣàṣeyè, àṣàṣeyọrí.
Olúwa ṣeun. Ọlọ́run ṣe, èmi náà bá yín dúpẹ́.
Gbogbo àwọn èèyàn túraká, oníkálukú sọ̀rọ̀, inú wa dùn.
Olúwa ṣeun.
Nígbà tá a lọ ṣe rally, eléyìí jẹ́ pabambarì tí ò wáyé rí lágbàńlá ayé.
Pabambarì ni o.
Ní starting point wa láti BBC, tá a fi lọ sí Trafalgar Square, tá a fi lọ sí Downing Street, wọ́n fún wa ní ọlọ́pàá ni. Ọlọ́pàá tó over 50.
Má kì bọ̀. Má kì bọ̀.
Wọ́n dẹ̀ ń tẹ̀lé wa bẹ́ẹ̀, wọ́n dẹ̀ ń demarcate, wọ́n ń demarcate gbogbo ọ̀nà tá a gbà pé kẹ́nìkan kan mọ́ kọlù wá. Wọ́n ń ti títì pa, wọ́n ń ti títì pa, wọ́n ń ti títì pa fún wa. Wọ́n ń dá gbogbo mọ́tò dúró títí tá a fi lọ, tá a fi bọ̀. Ìwúrí ńlá leléyìí jẹ́. Èyí tó tún wá jẹ́ pàtàkì, nígbà tá a dé ọ̀dọ̀ Prime Minister ní UK, àwọn èèyàn gbára jọ.
Ibi awíládé yìí o.
Kóìkì, mo kí yín púpọ̀.
Kábíyèsí o.
Púpọ̀. Wọ́n tẹ̀lé bàbá wa lẹ́yìn, ìyá mi Kẹ́ńtùsì Gàdùbí,
Bẹ́ẹ̀ ni.
Youth leader, Ológunlolúwa, àti gbogbo wọn bẹ́ẹ̀, wọ́n tẹ̀lé wọn lọ sọ́dọ̀ Prime Minister.
Ológunlolúwa.
Wọ́n deliver àwé wa àti ohun tá a fẹ́ on behalf of bàbá wa Professor Banji Akíntóyè àti gbogbo ọmọ Yorùbá.
Ṣé ẹ gbọ́? Pátápátá.
Wọ́n gbà á tẹ̀rín tọ̀yàyà.
Wọ́n gbà á.
Wọ́n dúró pẹ̀lú wọn, wọ́n bá wọn ya fọ́tò.
Àwọn onílẹ̀ ti síwájú.
Nígbà tí wọ́n máa ṣe pabambarì ẹ̀ tá a kúrò ńbẹ̀, a wá gba Nigeria House tí yóò di Yorùbá House láìpẹ́.
Yorùbá Lágbára Ọlọ́run, àwa la ní nǹkan wa.
Àwa gbàgbé. Àwọn náà jáde, wọ́n yà wọ́n fọ́tò. Wọ́n lè mọ̀ pé àwọn ọmọ Yorùbá àwa àwọn náà jáde, wọ́n yà wọ́n fọ́tò.
Àwọn ọmọ ọkọ.
A dẹ̀ sọ fún wọn. A ti dé o, a fẹ́ wá gba ilé bàbá wa.
Ẹ̀tọ́ wa. Bẹ́ẹ̀ ni.
Wọ́n sì kí wa káàbọ̀. Láìpẹ́, a rí ìdùnnú. Mo kí gbogbo ọmọ Yorùbá.
Àmín àṣẹ.
Ẹ kú àfi ọmọ ènìyàn ṣe.
Ẹ ṣé o bàbá wa. Ẹ ṣé o.
Láyọ̀ yìí. Mo gbé kíkì mi látòrí bàbá wa Bánjí Akíntóyè, kí bàbá wa Májàsọ́lá Ìgbòho Òòṣà, owó Bàbá Dámì, ẹkùn Fúlàní, ẹkùn ọkọ location 9, mo kí yín.
Òòṣà owó bàbá Dámì. Bẹ́ẹ̀ ni.
Mo wá kí bàbá mi kábíyèsí Ọba Ògbóni Àjàlajà má jẹ̀bi ẹni.
Àjà Àjàmájẹ̀bi bàbá o, kábíyèsí o.
Kí President Ìfẹ́lódùn àpapọ̀ ọmọ Yorùbá, bàbá mi ọmọọba Joseph Adédayọ̀ Fáládé. Mo kí ìyá mi Kentus Ìgè Àdùbí.
Ìgè Àdùbí, obìnrin bí ọkùnrin.
Mo kí ìyá wa Jagun. Mo fi gbogbo àwọn wọ̀nyí, mo fi kí gbogbo ilé pátápátá láì dẹ́nì kankan sí. Mo máa kí bàbá wo olóyè pé wọ́n kú àṣepọ̀ ọdún.
Bẹ́ẹ̀ ni.
Lẹ́ẹ̀kan sí, ẹ̀mí wọn yóò ṣe púpọ̀ ọdún láyé.
Àmín o.
A ò ní, wọn ò ní fi ọdún eléyìí, wọn ò ní fi ṣàṣemọ.
Àṣẹ o.
Àwa tá a yọ̀ fún wọn lọ́dún yìí náà la ó yọ̀ fún wọn lẹ́ẹ̀mí láṣẹ Olódùmarè lórílẹ̀‐èdè ilẹ̀ Yorùbá.
Àmín àṣẹ o. Bẹ́ẹ̀ ni.
Lágbára àwọn tó nílẹ̀, lágbára àwọn tó nílé ayé. Mo kí gbogbo àwọn èèyàn wa pátá lókè òkun pé ẹ kú ìnáwó, ẹ kú ìnára, ẹ kú ọrọ̀ ìran, ẹ kú ọrọ̀ àwọn ẹni oríṣàdá, ẹ kú ọrọ̀ ilẹ̀ Yorùbá.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
Olódùmarè yóò jẹ́ kí ìgbìyànjú wa lọ́tùn lósì, yóò jẹ́ kí ìgbìyànjú wa kó yọ.
Àmín, àmín.
Ilẹ̀ olómìnira Yorùbá dandan ni láṣẹ Elédùmarè.
Dandan ni. Bẹ́ẹ̀ ni.
Gbogbo yín pátá ẹ ò mà ní ṣàṣetì.
Àmín àṣẹ o.
Bàbá wa ọba Ògbóni, ẹ kú ìrìn. Lágbára lọ́wọ́ Olódùmarè, ẹ ò ní parẹ́ sírìn àjò.
Àṣẹ o.
Nígbà tílẹ̀ Yorùbá bá dá dúró, àtẹ̀yìn àtàwa, a ò ní fẹ́nikẹ́ni ṣàwátì láṣẹ Èdùmàrè.
Àmín o, àmín àṣẹ o.
Gbogbo wa la ó jọ jèrè ilẹ̀ Yorùbá láṣẹ Ọlọ́run, láṣẹ Olódùmarè, láṣẹ àwọn tó nílé ayé, láṣẹ ẹgbàárúnmọlẹ̀.
Àmín, àmín. Àṣẹ o.
Mo kí yín púpọ̀ pé ẹ kú ìgbìyànjú. Mọ́mí Queen Ara, mo kí pé ẹ kú iṣẹ́ takuntakun.
Bẹ́ẹ̀ ni o.
Mrs. Tóyìn Ọláoyè, ẹ máa kú iṣẹ́ àwọn ẹni oríṣàdá.
Ọmọ ìyá mi pàtàkì.
Gbogbo yín pátápátá ni mo kí, gbogbo ẹ̀yin tí mi ò lè dárúkọ, ẹ má bínú.
Pátápátá. Bẹ́ẹ̀ ni.
Kì í ṣe tàfojúdi o, gbogbo yín la dúpẹ́ lọ́wọ́ yín.
Gbogbo àwọn tó ń ṣagbátẹrù. Bẹ́ẹ̀ ni, wọ́n try.
Gbogbo yín là ń fàdúrà ràn lọ́wọ́ pátápátá.
Wọ́n try, wọ́n try, wọ́n try.
Pé ẹ kú ìnáwó, ẹ kú ìnára.
Ó ga.
Olódùmarè yóò fọ̀pọ̀ rọ́pò fún yín o.
Àmín àṣẹ. Kí ló ń ṣe kinní yìí? Okay.
Owó tẹ́ ẹ ná, ẹ mọ bẹ́ẹ̀ kò ní tán bẹ́ẹ̀, yóò máa pọ̀ sí ni.
Ó tán bẹ́ẹ̀ ni. Àmín àṣẹ, èmi náà máa ń sọ o.
Gbogbo ẹ̀yin tẹ́ ẹ wá wà lájò pátá, wọn ò ní fi kẹ́lẹ̀ kẹ̀kẹ́ wá sílùú Nàìjíríà.
Màá lójú ojú yín ò ní fọ́, ẹ̀ mọ bí àpò yín wà o.
Àjò lẹwà, ẹ kéré oko wálé láṣẹ Èdùmàrè.
Àmín, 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 àmín àṣẹ.
Iṣẹ́ ajé lẹ lọ ṣe, èrè lobìnrin jẹ lábọ̀ ọjà, èrè tó pọ̀ lẹ́ jẹ o.
Bẹ́ẹ̀ Àmín àṣẹ.
Ẹ̀yin tẹ́ wá ń ṣe làálàá láàárọ̀, lọ́sàn-án, lóru, nínú àìsàn àìwo, nínú òtútù, ẹ̀yin lẹ́ jèrè gbogbo iṣẹ́ yín lágbára Olódùmarè.
Lọ́sàn-án. Ah, kábíyèsí. Àmín, àmín àṣẹ.
Ìkọ́ ìkọ́bá láì fi kójọ́ lọ́nà ẹ̀kọ́ ayé ò mà ní kọ́ yín o.
Àṣẹ o.
Ẹ ní ṣubú dẹrù ayọ̀ nù, ẹ ní ṣubú dẹrù ògo nù.
Àṣẹ o. Àṣẹ o. Àṣẹ o.
Àtẹ̀yin àtìdílé yín, àtaya, àtọkọ, àtọmọ, gbogbo wa pátá la ó jọ jèrè, la ó jọ fojú ba ilé olómìnira Yorùbá Nation lágbára àṣẹ Èdùmàrè, lágbára àwọn tó nílé ayé.
Àmín, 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 àmín.
Gbogbo wa la jọ pẹ́ fúnra wa o. Ẹ kú iṣẹ́ takuntakun.
Àmín àṣẹ o.
Olódùmarè kò ní gbà yín lọ́wọ́ wa, kò ní gbà wá náà lọ́wọ́ yín báyìí o.
Àmín, àmín, àmín.
Á jọ pẹ́ fúnra wa ni láṣẹ Èdùmàrè. Mo kí yín púpọ̀ pé ẹ kú akin, ẹ kú ọmọ ṣe.
Àmín àṣẹ o.
Bàbá wo olóyè, ẹ̀mí yín ó gùn o. Bàbá wo olóyè Sunday Igboho, ẹ̀mí yín ó gùn.
Àmín o. Àmín, àmín, àṣẹ.
Àárẹ̀ yín pẹ́pẹ́pẹ́pẹ́.
Àṣẹ ń tèdùmàrè.
Kò sẹ́dà tó wà láyé tí kì í lọ́tà, bó ti wù kọ́ta yín ó pọ̀ tó. Ẹ̀yin lẹ́ lékè gbogbo wọn pátápátá.
Àṣẹ o.
Torí pé ìkéke báyìí ní lékè igi.
Bẹ́ẹ̀ni.
Ẹ lékè gbogbo àwọn ọ̀tá, ẹ lékè abínú ẹni.
Àmín, àmín.
Bó ti wù kógun ayé kó pọ̀ tó, ẹ̀yin lẹ́ borí ogun, ogun ò ní borí yín o.
Àmín, àmín, àmín.
Mo kí gbogbo ilé pátápátá láì dẹ́nì kankan sí. Olódùmarè yóò mú wa délẹ̀ Yorùbá tí í ṣe ilẹ̀ olómìnira tiwa.
Àmín.
Lágbára àṣẹ Èdùmàrè.
Àmín, àmín.
Yorùbá nation, no going back.
No going back. No Bẹ́ẹ̀ni.
Back Yorùbá nation. No retreat, no surrender.
No surrender. Bẹ́ẹ̀ni.
Òkè òkè ibẹ̀ là ń lọ láṣẹ Èdùmàrè. Mo kí gbogbo ilé o.
Àmín àṣẹ.
Kò ní bàjẹ́.
Àmín.
Orúkọ mi ò yí padà o. Yèyé Jọládé Ọ̀ṣunmádé, ọbabìnrin ìṣẹ̀ṣe àgbáyé.
Ọ̀ṣunmádé. Bẹ́ẹ̀ni.
Mo kí gbogbo ilé o. Á tún àbá fún wa.
Àṣẹ o.
Olódùmarè fọ̀pọ̀ rọ́pò.
Àbí ni mo ṣe lémi nìkan ṣoṣo kọ́ ni mo wá dúpẹ́. Ìyá wa dúpẹ́, bàbá wa dúpẹ́. Ibi tá a bá ti rọ́kùnrin àfi ká róbìnrin. Ṣùgbọ́n èmi fúnra ra mi wá ṣe kẹta wọn pé sẹ́wọ́n nìyẹn. Àní èmi gan mọ rírì iṣẹ́ tí gbogbo yín ṣe. Àmín o, bàbá wa Bísọ́lá Awẹ́, ẹ ṣé, ẹ káàbọ̀.
Wọ́n ní ọba tó ní ayé àti ọ̀run yóò gba ilẹ̀ ìní wa fún wa lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. A máa délẹ̀ ìlérí lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Thank you very much. The truth agitator pàápàá Akintoye and Májàsọ́lá Ìgbòho ọmọ Adéyẹmọ Ọláyọrí. Tó ẹ ṣé bàbá, mo dúpẹ́ ọ̀rọ̀ lẹ sọ. Ṣé ẹ rí bàbá Akíntóyè, ebi ò pa wọ́n, ìyà ò jẹ wọ́n, gbogbo àwọn ọmọ wọn ló wà òkè. Ṣùgbọ́n ìfẹ́ ilẹ̀ Yorùbá tí bàbá yìí ní àtọmọ Adéyẹmọ, òun ni wọ́n ṣe dìde mọ́ wa. Ni mo ṣe sọ lẹ́ẹ̀kan wípé gbogbo àwọn tó wà ní UK, gbogbo àwọn tó wà l'Amẹ́ríkà nǹkan kan, ebi ò pa wọ́n, ìyà ò jẹ wọ́n, ìfẹ́ àwa tá a wà nílé ló ni wọ́n ní, àánú wa ló ń ṣe wọ́n ni wọ́n fi dìde pé sẹ́wọ́n ní ẹ̀, àní ìyà ò lè máa jẹ àwọn èèyàn àwọn káwọn dẹ̀ máa wòran. Wọ́n wá dìde, kódà ó mú wọn lára jà wa gan tá a wà nílé lọ. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé Ọlọ́run ń darapọ̀ mọ́ wọn, wọ́n ń ṣe àṣeyọrí ìbọ̀ díẹ̀díẹ̀. Ẹ̀mí mọ̀ pé pé díẹ̀ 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 nígbà tó bá yá náà, ó di dandan kó dodindi, ó ti ń dodindi bọ̀. Torí ibi tá ò rò pé wọ́n a lè dé àti débẹ̀. Nígbà tá a ti débẹ̀ ní ìsìn, ẹhẹ́n, àwọn tó so wá, báwọn tí bí bá ń japoro, àwọn tó so wá pọ̀ lọ́hùn ti gbọ́. Inú mi dẹ̀ dùn pé bàbá Tinubu náà wọ́n níbẹ̀ ọ̀hún làwọn náà wà tí ìṣẹ̀lẹ̀ yìí fi ṣe. Nígbà tí wọ́n ti rò pé bákan, wọ́n yẹra fún wọn, fine. Bó ṣe máa rí náà nìyẹn, àwa ò bínú sí yẹn. Ṣùgbọ́n àwa mọ̀ wípé ohun tá a tẹnumọ́ yìí gbin tí wá ti tẹnumọ́ gi àfi kó gùn. Ohun tá alágbẹ̀dẹ wa ń lurin lójú kan. Ohun tá a fẹ́ mú yẹn, àfi ká rí mú kúrò ńbẹ̀ ní kíákíá. Pàápàá ní tí ò gbọdọ̀ pẹ́ rárá rárá rárá. Lágbára Ọlọ́run Olódùmarè. A ti gbàgbọ́ pé Ọlọ́run máa ṣe fún wa. Ọláyọmí Kóìkì, God bless you all, all no. Jésù. Àmín, àmín, àmín. Ẹ ṣé. Gbogbo wọn náà ni. Ọláyọmí Kóìkì, àwọn náà wọ́n try bí. Ọ̀gá mi, ó try, ó try. Gbogbo wọn náà try, wọ́n tiẹ̀ ṣe é. Samson Adémọ́lá Adélékè, ẹ káàbọ̀ sórí ètò. Èmi náà kí yín, ẹ ṣé púpọ̀. Lágbára Ọlọ́run, gbogbo wa la jọ máa ṣe àṣeyọrí lágbára Olódùmarè. Èyí tá a gbẹ́sẹ̀ lé, tá a dúró lé lórí, Ọlọ́run máa mú wa gúnlẹ̀ ayọ̀ ní lágbára Ọlọ́run. A ní ká wá kí gbogbo àwọn tí wọ́n ṣe agbátẹrù ètò yẹn pátápátá, home and abroad, gbogbo àwọn ní orílẹ̀ àgbáyé, gbogbo ọmọ Yorùbá tó lọ́wọ́ sí, tí wọ́n dẹ̀ bá wa náwó, tí wọ́n nára, tí wọ́n ṣe gbogbo ẹ̀, tá a fi rí nǹkan ìṣe tí ọmọ Adéyẹmọ fi ṣàṣeyọrí. Torí tí ò bá sí ọmọ Adéyẹmọ, tí ò bá sí àwọn, kò sọ ọmọ Adéyẹmọ. Èèyàn ló wà lẹ́yìn orò gẹ́gẹ́ bí mo ṣe wí, lorò fi ń ké. Nígbà tí wọ́n dúró tì tán ní kó máa nìṣó, tó bojú ẹ̀yìn báyìí tó ń rí èèyàn, tó bojú ẹ̀yìn báyìí tó ń rí èèyàn, lòun náà pé yes, kò sí bóun ṣe jẹ́. Bẹ́ẹ̀ ni àfọwọ́sowọ́pọ̀ wọ́n fi ní ìgbà ìkíní fún ní fọwọ́ mọlé àbí kí náà ti pòwe yẹn, òun ni. Tí gbogbo wa bá jọ, tí a bá jọ fi ọwọ́ sowọ́pọ̀, tá a jọ tọ̀ sójú kankan, ojú kan tó kó yàyàyà, kò sí iye ìgbà tá a fi máa débi tá a gbé ń lọ. Tá a bá ẹnà ẹjọ́ torí Ọlọ́run, tá a bá mú tẹ̀gàn kúrò, tá a bá fi tẹ̀gàn kún, ohun tá a ṣe kò sẹ́ni tí ò dùn mọ́ ná. Bẹ́ẹ̀ ni, ní ọmọ Yorùbá tó bá jẹ́ ọmọ ọkọ Yorùbá, bọ́n dẹ̀ ṣe ń ṣe lọ́hùn, bẹ́ẹ̀ ni àwọn ti Nàìjíríà bí náà. Lógùn State tiwa, mi ò lè sọ tàwọn tó kù o. Lógùn State tiwa yìí, kódà àwọn Ìjẹ̀bú ń ṣe tiwọn, àwọn Yewa parapọ̀ ń ṣe tiwọn, àwọn Rẹ́mọ parapọ̀ ń ṣe tiwọn, àwọn Ẹ̀gbá yìí parapọ̀ wọ́n ń ṣe tiwọn. Wọ́n ń lọ ti ọjà kan dọ́jà kan tí wọ́n ń ti ilé ọba délé ọba tó ní kálukú ń ṣe tiẹ̀ ní. Bẹ́ẹ̀ ni tínú wọn dẹ̀ ń dùn. Ìkan tí ẹ̀ ń sọ kí irọ́ náà ń pa, irọ́ kí náà ń pa. Wọ́n bá gbé fóònù, wọ́n bá ní ó yá, ẹ máa wò live. Náà ń pé òótọ́ ni o, òótọ́ ni, nìkan tí ẹ̀ ń fò sókè, bá ṣe ń wo live yẹn, nìyẹn ń fò sókè ló ń jó báyìí ló ń pẹ́ Ọlọ́run ó ṣé o, Ọlọ́run ó ṣé o, ọmọ Yorùbá ti kúrò nínú láì tí ì ṣe pé bóyá wọ́n tà sí rárá rárá. Àwọn èèyàn tí ń dunnú sílẹ̀ lọ́jà ló ń jó báyìí tó ń pẹ́ Ọlọ́run ó ṣé o, Ọlọ́run ó ṣé, Ọlọ́run ó ṣé o, ọmọ Yorùbá ti kúrò nínú ìyà o, ebi ò ní pa àwọn ọmọ o, láìpẹ́ láì jìnnà ìròyìn ayọ̀ làwọn máa gbọ́ o, wọn náà ti gbàwé wa ní UN o, wọn náà ti tó ń pariwo ló ń jó. Mo ń rẹ́rìn báyìí ni mo ní Ọlọ́run máa ṣe, òun rèé o.
Wọ́n kàn ṣe rí gbogbo life bọ́n ṣe gbéwèé wọlé, òun nínú àwọn èèyàn tí ń dùn yẹn. Ẹ wá ní ká má dúpẹ́, àfi ká dúpẹ́, torí a ti mọ̀ wípé lẹ́yìn àmì, àmì rere ló kàn. Lẹ́yìn gbígbé wọlé yìí, kò sí nǹkan tó kù fún wa ju wípé èsì ayọ̀ ló kù tá a fẹ́ gbọ́. Lágbára Ọlọ́run, lágbára Olódùmarè, láìpẹ́ láì jìnnà, ohun rere á lalẹ̀ fún nínú ilẹ̀ Yorùbá. Àwa dẹ̀ ń sọ fọ́lọ́run pé àní ìṣẹ̀lẹ̀ tó máa ṣẹlẹ̀, tó máa mi Nàìjíríà tìtì, tó máa fa Nàìjíríà ya, tí Yorùbá Nation fi máa jáde láìpẹ́ láì jìnnà, àfi kó ṣẹlẹ̀ ní kíákíá, ní kánmọ́kánmọ́ kó ṣẹlẹ̀, kí gbogbo wa ká lè lẹ́nu ọpẹ́, kó rin ọpẹ́ kó lè gbẹnu wa kan. Ní agbára Ọlọ́run, gbogbo wa la máa rẹ́rìn ayọ̀, ojú òde ní tiwa, ọ̀rọ̀ wa dayọ̀. Mo kàn ní ká wá fẹ̀mí ìmoore hàn sí gbogbo àwọn èèyàn wa pátá, torí àwa ò lè lọ. Ṣùgbọ́n àwọn tó ń ṣojú wa lọ́hùn, ká dúpẹ́ lọ́wọ́ wọn, ká jẹ́ kán mọ̀ wípé I appreciate effort wọn. Ni mo ṣe ní kí n jáde lálẹ́. Nítorí ìdí èyí, ojú òní tiwa, àdúrà wa gbà, ọkàn wa balẹ̀. Èmi náà ni olólùfẹ́ yín tí mò ń fẹ́ yín fún re, tí ẹ̀yin náà ń fẹ́ mi fáyọ̀. Ire, ayọ̀, ìdùnnú, ìgbéga, àṣeyọrí kò ní tán lọ́ọ̀dẹ̀ gbogbo wa. Gbogbo ẹ̀yin ẹgbẹ́ mi aláṣeyọrí, àṣeyọrí ni gbogbo wa máa ṣe. A ní dààmú lórúkọ Jésù, ojú òní tiwa, ọkàn gbogbo wa ló máa balẹ̀. Títí dìgbà míì tá a fi máa ríra, tí mo tún máa padà wá láìpẹ́. Ire o, ìpàdé wa bí oyin.